Kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rọ̀ yìí, àwa ìyá ló máa bá wí. Mi mọ̀ bóyá mo sọ síwájú, orúkọ mi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ ni pé àwa ìyá ni ọ̀rọ̀ yìí máa bá wí, especially àwọn tó ń gbédè tí mò ń sọ yìí. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tí a bá ní èèyàn tá fẹ́ fẹ́ tó ti bímọ rí, a dẹ̀ mọ̀ pé ó ti bímọ rí, kì í ṣe pé ó gbé wọn pamọ́ fún wa. Bóyá ó ti fìyà wọn sílẹ̀, kò fẹ́ ìyá wọn mọ́, àwa dẹ̀ come to their life, àwa náà bí aṣabíamọ lọ́dọ̀ ẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, ẹ ṣe àwọn ọmọ yẹn bí ọmọ yín. Mi ò sọ pé kíyàn fi tiẹ̀ sílẹ̀ o, kó máa gbọ́ tẹlòmíì o. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, but ẹ má hate ọmọ ọkọ yín and ẹ má encourage àwọn ọmọ yín láti hate àwọn siblings wọn. Táyé ọkọ yín bá fẹ́ ṣe nǹkan fún àwọn ọmọ ẹ̀ tó dẹ̀ ń ṣe fún ẹ̀yin nínú ilé, kì í ṣe pé ó ń gbé oúnjẹ inú ilé lọ síta, ẹ jẹ́ kó tọ́jú àwọn ọmọ ẹ̀, because there's a lot of ẹ̀ṣẹ̀ tá a máa ń dá tá a mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. And àwọn ọkùnrin míì, bí ṣe máa ń sọ, orí méjì lọ ní orí bíi àti tó wà ní ṣòkòtò, tí kan bá sùn, kan á jí. Tó bá ti fẹ́ yàwó mi, wọ́n á gbàgbé àwọn ọmọ tó bí tẹ́lẹ̀. Ẹ ti gbàgbé pé ọmọ tíyàn bá tọ́, tó bá dàgbà, wo nǹkan tíyàn bá ní ló máa kó tà. Then tíyàn bá fẹ́ kí jealousness, enviness wà láàrin àwọn ọmọdé, train them equally, so ìkan ò ní ṣẹrú fún kan. Kí gbogbo náà ló máa kàwé bákan náà, kì í ṣe gbogbo wọn ló máa lówó bákan náà, but wọ́n á mọ̀ pé ó ṣe wọn bá tó lè ṣe fún wọn. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ní ẹ̀yin ìyá, especially àwa Yorùbá tó gbédè mi, ẹ má sọ fún àwọn ọkọ yín pé kó má tọ́jú àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀, torí ẹ mọ̀ nípa àwọn ọmọ yẹn kẹ́ tó fẹ́ wọn. Ẹ̀dẹ̀ ẹ má ṣèkà sáwọn ọmọ ọlọ́mọ, bí gbogbo nǹkan tí wọ́n bá gbìn láyé, òun ló máa ká o. Ẹ̀dẹ̀ má kọ́ àwọn ọmọ yín kọ́ hate àwọn ọmọ tí bàbá wọn ti bí. Likewise náà, ọkùnrin kó má hate àwọn ọmọ tíyàwó ẹ̀ ti bí tẹ́lẹ̀. Tó bá kó wọn wá sọ́dọ̀ ẹ̀, kó bá tọ́jú ẹ̀, because a ti rí láyè sí tó yẹ pé ọmọ tí obìnrin gbé wá fọ́kọ, òun ló ń tọ́jú àwọn ọmọ yẹn ní, òun ló tẹ̀ tún tọ́jú àwọn siblings ẹ̀. Ìwà láàánú ọmọ là ń fẹ́. Ẹ má instigate káwọn ọmọ yín kọ́ hate àwọn siblings wọn. Ẹ má fi ìpínyà sáàrin wọn, jẹ́ pé wọ́n á hate ara wọn, because ẹ mọ̀ bóyá wọ́n máa wúlò fúnra wọn lọ́jọ́ ọ̀la. Torí ẹ̀ lọ sọ pé kíyàn ṣe dáadáa, because ó mọ ẹ tó máa fún ẹ ní omi tó máa mú gbẹ̀yìn ọjọ́ ayé ẹ. You don't know it. Òní la rí, àmọ́ àná bó tá a mọ ọ̀la. Ọlọ́run nìkan ló ní power yẹn láti rí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa lọ́la. Aburú ò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o. Bò ẹ má kọ́kọ́ yín pé kó máa fìyà jẹ àwọn ọmọ ẹ̀. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Ẹ fẹ́ jèrè àwọn ọmọ yín, ẹ ṣe dáadáa. Dáadáa tá à ń ṣe kì í ṣe nítorí ìsinyìí o, torí ìjọ iwájú ni, because ìjọ kan a máa fa ọmọdé sílẹ̀, it's going to be them by themselves. Ẹ yẹ ká ṣe dáadáa, because gbogbo wọn tá a bá gbìn láyé, òun la máa ká o. Tó bá ń ṣaburú ní kọ̀rọ̀, tó ń rẹ́rìn níta, Ọlọ́run rí ẹ, òun tán rẹ, òun tán àwọn tí wọ́n ń rí ẹ. Bó ṣó lè tan Ọlọ́run ọba? Ó lè tan Ọlọ́run ọba o. Òun ló rí wa, ó rí wa. Kó tá máa ṣe lọ́la, tá máa ṣe lọ́tùnla, 3 years, 4 years down the road, ó ti rí gbogbo ẹ̀. Ẹ̀bùn ẹ má yẹ ká fi kà kún sí ọwọ́ wa. À ń gbàdúrà lórí àwọn ọmọ wa yìí pé ká jèrè wọn. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká jèrè wọn, bó ti ẹ má yẹ ká mú kà mọ́. Bí owó kan tá a bá ṣe láyé yìí, á máa gbà ó. Karma wà nílé ayé yìí, ó know everybody's address, ó máa visit everybody. Ìgbà míì àti gbàgbé, ó máa creep, ó máa visit wa. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa o. Bóyá ká ṣe dáadáa. Dẹ̀ni ẹ̀yin ọkùnrin, torí pé òun fẹ́ yàwó ń sin wá ń deny àwọn ọmọ ẹ. Stop denying your kids. Tẹ́pọ̀ fẹ́ ṣe DNA, ayé DNA la wà ń sìn. Tó bá fẹ́ mọ̀ pé bóyá àwọn ló bímọ, you can do it.
That's your choice. But èmi ò advice ẹ tó bá ti 60, 50 ló ṣe ló ń ṣe DNA ọmọ 30 years old nsìn. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Ìbànújẹ́ lẹ́lòmíì máa rí. So just leave it alone, kó tọ́jú àwọn ọmọ ẹ. Obìnrin, DNA àtọlọ́run ló mọ ẹni tíyàn bímọ fún. Bó ṣe wọ́n bá tí o lè ṣe, Ọlọ́run á dẹ̀ pín wa lérè gbogbo nǹkan tá a bá ṣe láyé yìí. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ o. Peace out, èrè o.